Ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà, ọmọ Sunday Igboho, kò ní sun yín, kò ní rẹ́yìn bàbá mi. Májàsọ́lá òun ní kékeré o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá òun ní kékeré. Ní báyìí, bàbá tuntun ti lọ ṣe àbẹ̀wò sí ìlú Ìgbòho ní Ìgbẹ́tì. Ṣé rí gbogbo àwọn ìlú wọ̀nyí làwọn Boko Haram wọ̀nyí àtàwọn kidnapper ni wọ́n ti ń yọ wọ́n lẹ́nu. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn bàbá wa tó wà láwọn ìgbèríko ìgbèríko, ojú wọn rí tó tó, ṣùgbọ́n wọn ò lè sọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lákàtà wọn tí wọn ò lè rò fún ẹnikẹ́ni. Ẹ wá wò ó nísìn báyìí, olóyè Sunday Igboho wá lọ láti ìletò kan sí ìletò kan. Ẹ tún wá lọ gbọ́ ilé tó tún ṣẹlẹ̀ níbi tó lóyè Sunday Igboho lọ yìí. Ẹ tún wá lọ gbọ́ èyí tó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Olóyè Igboho wá dẹni tí ò lè sùn báyìí nígbà tó lé Sunday Igboho sẹ́yìn òdì, àtọba àtìjòyè ń hanrun. Àwọn ọ̀daràn tó kó àwọn pípọ̀ ìwọ̀lú, wọ́n ń sùn, wọ́n ń jí. Májàsọ́lá tún wá dé sí ẹni ẹlẹ́ni, tún wá lọ from one bush to another, from one place to another. Anyways, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti kọjá bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Májàsọ́lá. Ṣe rí fídíò yìí, mo máa ṣe kí ni, mo máa edit ẹ̀ mọ́ra wọn ni. Bí bá ṣe edit ẹ̀, ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀ bó ṣe gbà léni nìyẹn. Ẹ má dẹ̀ gbàgbé láti bá mi subscribe. Ṣé mo pé new channel là ń lò? According to mo ti send the mail sáwọn YouTube concerning our old YouTube. I'm very sure pé very soon wọ́n máa release ẹ̀. Once they release it, we will continue to use it back. Irọ́ ni Sátánì ń pa, àwa ò lè dákẹ́. Ẹ̀ Bible náà sọ, ó ní wá tì wá gidigidi káwa kó lè ṣubú. Ó ní ṣùgbọ́n òun Olúwa yóò ṣe kí ni, yóò ràn wá lọ́wọ́. So ẹ jẹ́ àjọ débẹ̀, ojú òní tì wá. Ire o.
Ẹ mọ sunkún mọ́, ẹ fọkàn yín balẹ̀, ọmọ ti dé, àdígá ti dé.
Ìlú Gbẹ́tì, ìlú Gbẹ́tì la wà yìí, àbí? Gbogbo Òkè Ògùn pátápátá, gbogbo àwọn oníṣẹ́ bí yẹn, wọ́n máa lé wọn kó gbogbo ẹ̀. Àti Gbẹ́tì ń bí o, àti Ṣakí o, àti gbogbo ilé Òkè Ògùn pátápátá, a máa lé àwọn criminal yẹn kúrò pátápátá. Olóko á lè lóko, olódò á lè lódò. A ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ìlú tá a lè wọ̀. Ẹ fọkàn ara yín balẹ̀. Ṣe ti gbọ́? Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní dààmú lórí àwọn ọmọ yín. Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ṣe báyìí ẹ mọ̀ mi. Ẹ máa dúpẹ́ lọ́wọ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìjọba bàbá Tinubu. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, ẹ dúpẹ́ lọ́wọ́ sójà, gbogbo wọn náà ló ń ṣiṣẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fìgìláńtẹ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá bá kó lẹ́yìn àwọn RRT láti Àbújá, odidi Àbújá náà ti wá, pé gbogbo Òkè Ògùn bí àfọmọ́ ni. DPO Gbópẹ̀ òun ní òsinmi kò sùn. Ìgbẹ́tì la wà yìí nísìn. DPO bí náà tó wá, DPO area commander Ìgbẹ́tì, commissioner of police, commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ó monitor wa gan, tó ń tẹ̀lé wa tó bá yẹ nǹkan tá a bá ti fẹ́ ká mọ sọ. Ẹ ní fojú sunkún ọmọ. Eléyìí náà lọ́ máa jópin ní gbogbo òkè Ògùn. Òpin lélẹ́yìí máa jẹ́ fún ọ ní gbogbo Òkè Ògùn pátápátá. Àti Ìgbẹ́tì tá a wà yìí ni o, àti Ṣakí, àti gbogbo ẹ̀, kò ní sínú nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ láyé. Láṣẹ Ọlọ́run, òpin náà ni wọ́n wà yẹn, lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Olóyè Sunday Igboho, káàbọ̀ sí ààfin bàbá wa kábíyèsí Onígbẹ̀tì of Ìgbẹ́tì Kingdom. Lénìí ọjọ́ 21 oṣù kẹfà ìyá 2026, ní orúkọ Ìgbẹ́tì lápapọ̀ àti bàbá kábíyèsí, a dúpẹ́ fún olóyè Sunday Igboho. Wọ́n gbà wípé ohun tó bá kan Ìgbẹ́tì ó kan àwọn tó rọ́mọ bíbí ìlú Ìgbòho ni wọ́n. Ìgbẹ́tì Ìgbòho kì í sí.
Ẹ má bínú, ẹ má bínú, kábíyèsí o. Ọmọ Ìgbẹ́tì ni mí.
Ọmọ Ìgbẹ́tì bàbá.
Ṣé bẹ́ẹ̀ mọ bàbá yà bá yà bá?
Sà.
Ọmọ gbó ní ọmọ Ìgbẹ́tì ni mí. Bàbá mi yọpá yọpá. Tí ń gbé ní bíbà tó ń gbé.
Àti Sunday.
Bàbá mi.
Òòsà.
Ẹni o, ìgbà tí bá lọ bàbá tá a bá lọ kọ́ náà lọ bẹ ilé wọn bí abẹ́ òkúta.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo máa ń wà lọ́dọ̀ bàbá bí ọ̀sẹ̀ kan, oṣù kan gbà mí. Pé kí máa wà ń bẹ̀. Bàbá wa tán gbèsè tán jẹ́ Onígbẹ́tì gbà yẹn. Bẹ́ẹ̀ ni, mo máa ń wá dọ̀ wọn dáadáa. Mo máa ń wà lọ́dọ̀ bàbá tí mo máa gba nǹkan sára. Ìgbà míì tí bá wà nǹkan wá láti Mọdákẹ́kẹ́, tí bá wá gba nǹkan, màá bá bàbá. Bàbá ẹ wá sọ pé kí n ká lọ. Pé kí ní tí mo fẹ́ yẹn, bàbá ní. Àwa gbà, bàbá òun mi wọnú ilé lọ́wọ́ fún mi. Èmi àti ọba Mọdákẹ́kẹ́ yìí tó kú, Ògúnṣùà, àti wá dọ̀ bàbá kábíyèsí, tá wá lóru adé ọ̀dọ̀ bàbá ní aago 1 lóru. Àwọlé nígbà tó tún yẹn gan. Àwa rí bàbá Onígbẹ̀tì gbà yẹn àti bàbá yapáyapá àjọ wa. Èmi àti bàbá Sàlá ọmọ ìyá ìjẹ́ náà jọ mọ́ wá lọ kábíyèsí nígbà náà. Mo máa ń wá àwọn bàbá mi tó bí mi nìyẹn. Ẹ mọ̀ kọ́ ọmọ Ìgbẹ́tì bàbá mi.
Ó dùn mọ́ mi pé ẹnu oníkàn láti gbọ́, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n òun. Tí ibi ò bá tẹ̀, tí ibi ò bá wọ́, ẹ tá a bá ń wájú ó tó ra bá sí fún ni. Kábíyèsí.
Kábíyèsí o.
Ìgbòho Òòṣà jẹ́ ká mọ̀ wípé ọmọ bíbí ìlú Ìgbẹ́tì lòun. Ohun tó sì kàn wá ń bì ọkàn òun ni wọ́n sì jáde wá pé kí lọ́nà àbáyọ. Ẹ̀rí pàṣẹ jáde nínú ilé àti bàbá kábíyèsí ni ọ̀nà àbáyọ ti wà. Ọlọ́run sì dùn ánú láìpẹ́. Ẹ tún bá ṣe kábíyèsí fún wọn. Ọgbọ́n, ìmọ̀, òye àti àlàáfíà tí wọ́n fi ń darí ìlú yìí, Ọlọ́run ní jẹ́ kó jọba. Ọlọ́run á jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ohun tó dàbí òkè ìṣòro wájú wa pẹ̀lú ògo Ọlọ́run lọ́sàn-án yìí, pẹ̀lú àánú àṣẹ àti àyè àṣẹ tá a wà yìí àti ọlá tọ́lọ́run gbé fún ọmọ wa ní Ìgbòho Òòṣà, Ọlọ́run ti ní kárí ojútùú sóhun tí mẹ́lẹ̀. A wá rí ọmọ wa náà láìpẹ́ láì jìnnà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà láìpẹ́ láì jìnnà, wọn yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rí wọnú ìlú yá.
Kábíyèsí fún bàbá.
Ṣùgbọ́n ká tó mú ohun gbogbo wá sí ìdánidúró, bóyá ká gbọ́ gbólóhùn ṣókí látẹnu ọmọ wa náà.
Àwọn ládé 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 Ìgbòho Òòṣà o. Ẹ bá dá aládé kúrò àbí àbára àti ọmọ orí àbí àbára bí ọ̀sẹ̀ àbúrúkẹ ní yẹmúyẹmú nígbà rẹ̀. Ẹ mọ̀ bù ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá bu lẹ́yìn yóò sì gbọ́ o. Àfẹ̀tí kára bí àjẹrẹ àlùkò lẹ́nìkẹ́ owó ń jẹ́ òògùn ń jẹ́ àlùkùránì ní bàbá yà. Ó ní sì ṣe. Ó ní sì ṣe. Orí àwọn ìyá yóò wà lẹ́yìn rẹ̀. Ọmọ ọlọ́rẹ́, ọmọ ọgọ́rẹ́, ọlọ́ òkú kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì òkú kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì méje lòkún méje nìrè òkú alára ní jájá òkú ẹlẹ́jẹ̀ àsìmọ́mu jẹ òkú onígbàjámọ̀ níjẹ̀rú orí òkú ó gbé wá irúmọlẹ̀ àtúntà wá sí ó sà.
Ẹ bá ṣe kábíyèsí fún bàbá. Ẹ pẹ̀ fún wa, Ọlọ́run ní bàlú jẹ́, Ọlọ́run ní bàlú jẹ́ ti jẹ́, Ọlọ́run ní ba òkè ògùn jẹ́ lápapọ̀, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Ìlú Nàìjíríà ò ní bàjẹ́ lọ́wọ́, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Àwa ọ̀dọ́ tá a wà lábẹ́ bàbá wa Onígbẹ̀tì, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé, á ní Ọlọ́run jẹ́ rí bàbá mi pẹ́. Àwọn ò ní àdúrà bá lè ṣe fúnra àwọn bàbá yìí, á ní bàbá Ọlọ́run jẹ́ àrí pẹ́. Kò sí nǹkan kan tá a lè sọ jù bẹ́ẹ̀ lọ. Nínú rírí pẹ́ yẹn, àwa náà gbọ́dọ̀ wà lóyà. Torí pé Ọlọ́run ni mo fi yẹn jọba. Àwọn èèyàn ń bẹ tó yẹ pé agbára Ọlọ́run nìkan ló ká. Agbára èèyàn ká, ògùn gan ká, kò sí nǹkan kan tó ká jọ Ọlọ́run lọ. Torí gbogbo nǹkan tá a ní láyé, Ọlọ́run ló ní. Àtògùn ní o, àti gbá ní o, àti gbogbo tá a dé mọ́ra yìí, Ọlọ́run ló ní. Òun ní ó sọ pé kó rí bẹ́ẹ̀ fún wa. Wọ́n bí èmi sínú ìbílẹ̀ ni. Ẹ fún àwọn bàbá tí mò ń dákọ̀ yẹn sì, ẹni mọ̀ pé wọ́n kó wọ́n bí nǹkan mi ni. Àwọn tó ń bí mi nìyẹn. Christian ni mí, ṣùgbọ́n èmi, wọ́n bí mi sínú ẹbọ, ń jẹbọ sẹ́mi mi ò fi bọ́ ni. Torí pé ìdí ni pé èmi ọmọ sóògùn.
Ó sà.
Ń sóògùn. Dandan ni kí n sóògùn. Èmi ó sóògùn. Wọ́n bí mi sínú ẹ̀ ni, ìdẹ̀ ní filẹ̀. So Ọlọ́run ní fi wálẹ̀ láéláé. Àwa ọ̀dọ́ ni ká ṣe ra wa lọ́kàn. Ká dẹ̀ mọ́ fàyè gba àlejò kan gba property wa. Gbogbo ìtàwọn Fúlàní ṣe tó ń gbé wa lọ́tún, gbé wa ń gbòho, gbé wa ń gbẹ́tì, gbé wa ń kìsì, gbé wa káàkiri, wọn ò lágbára ẹ̀. Àwa àkàntà jọmọ ìlú la fàyè rú ẹ̀gbà wọn. Àwọn bàbá kábíyèsí bàbá, wọ́n ní tí iná ọ̀bá láwo, kò lè gbogbo láéláé. Tí ìbá yìí pé ẹnìkan bá jẹ́ alátọ̀nà kankan, kéèyàn kan wọnú lólùkọ́ sọ pé àbà kò ní í sí bọ̀ àwa kan, àwọn ọmọ ìlú kan náà ń bẹ lábẹ́ ẹ̀dẹ́ yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ ká wà very careful. Ẹ jẹ́ ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Bí yẹn bá lówó tó láhùn tí ò bá fún yín, ẹ jẹ́ ká wọ́n wà láyé ara ẹ̀. Káwọn náà wà láyé ara wa. Tó ká wá plan pé kí àwọn àlejò mọ wọnú ìlú, kí wọ́n mọ jí wa gbé, kí wọ́n mọ boko wa jẹ́, kí wọ́n bà dúkìá wa jẹ́. Ẹ jẹ́ ká stop ẹ̀. Àìmọye property la nínú igbó yẹn ta lè ṣe fúnra wa, tí ó yẹ kó jẹ́ pé Fúlàní ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àti ti bàbá Bọ́lá Ahmed Tinubu àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn kábíyèsí wa ń gbogbo òkè òkun pátápátá, gbogbo àwọn Fúlàní yẹn lálejò ní kẹọ̀kan. Àwọn Fúlàní tó máa ń gbé lálàáfíà tí wọ́n dà wá láàmú, tí wọ́n ń ṣiṣẹ́ wọn, kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tó láwọn ò ṣiṣẹ́ darandaran mọ́, àwọn òṣòwò mọ́, bandit làwọn fẹ́ mọ̀ sí, káwọn ọmọ jí wa gbé, kọ́ mọ́ fi wá gbowó ni, wọn ò ní kú kan lù. Wọ́n bá wọnú olè á mú wọn. Wọ́n bá kò sí tó lè wọ̀ tá à ní mú wọn. Èyí tá a bá dẹ̀ ti mú àtàfù ẹ̀. Torí wọn àwọn tó ń mú náà, tí wọ́n bá mú yàwó yàwó wọn kọ báṣu báṣu báṣu. Wọ́n tún gbowó tún pa wọn. Lórí ilẹ̀ bàbá wa, pẹ̀lú kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, DSS, security. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tá a bá ti rí nǹkan tí ò yé wa, ẹ jẹ́ á sọ fún wọn. Àwọn vigilante, àwọn vigilante yẹn try. Àwọn ẹgbẹ́ bá ṣe ń ṣe pẹ̀lú wọn. Gbogbo ìgbà tí mo wà lẹ́ksà, mo gbọ́ àrà tí bàbá ń dá pé ọmọ mi ní Ìgbòho, ọmọ mi Sunday. Ah, ọmọ mi òdi òkè sẹ́yìn òdi, ẹ̀tì ẹ̀wíyà ẹ̀tì òkè báyìí ṣe báyìí. Àwọn ọmọ tó jẹ́ tèmi tó máa lu ìsọ fún mi. Wọ́n tàn bá fẹ́ lọ ṣe nǹkan kan, wọ́n ní káwọn wá ṣe nǹkan lórí ọ̀gá bàbá fò mọ́tò lẹ̀, ọmọ mi ní. Ẹgbẹ́ yà lọ gba mọ́tò, ẹ lọ gba mọ́tò. Ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe rally ní Kòtónú, bàbá gba mọ́tò fún wọn ni. Àwọn ọmọ yẹn wá bá mi ní prison, wọ́n ní bàbá ọba àgbẹ̀tì lọ sanwó mọ́tò àwọn. Nígbà tí wọ́n ní kán dáwó fún wọn, wọ́n ní no, wọ́n ní kábíyèsí fún àwọn olówó mọ́tò pé káwọn wà láfíà ni tí mo wà láfíà. Irú àwọn bàbá náà fẹ́ nìyẹn. Criminal kan táwọn wá, ẹsẹ̀kẹsẹ̀ bàbá ti fọ̀nà hàn wá, ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ báyìí, a gbọ́dọ̀ mú. Àwọn bàdàdà tí ò fẹ́ wàhálà fáwọn tó jọba lé lórí nìyẹn. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ wàhálà fáwa tó jẹ pẹ́, kò fẹ́ wàhálà fún wa o. Kò fẹ́ wàhálà fún wa o. Bàbá Tinubu yàn fẹ́ wàhálà, Ọlọ́run nínú mi o. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé ní monitor wa pé òun ò fẹ́ criminal kankan nínú reserve. Pàápàá jùlọ kọ́mọ jẹ́ àwọn tó ń jẹ, òun ò fẹ́ wàhálà báyẹn. Tá bá wá rà àwọn tó bá fira wọn lẹ̀, tó bá láwọn lè fèsì wọn, ẹ jẹ́ ká support wọn kó fèsì wọn. Ẹni ẹ̀rù bá ń bà kó súnkò mbẹ̀. Àwọn tí wọ́n ń ṣe wàhálà ìwé kì í ṣe criminal, wọ́n ṣe bọ́ra, ìyẹn bí tiwa ni wọ́n, wọ́n dẹ̀ lè mú wa. Wọ́n bá ti mú gbó tí wọ́n mú mú kú mọ́ làwọn kan lọ pè wọ́n, àwọn kéékèèké, àwọn yẹn. Àwọn officer yìí lè sọ, wọ́n jọ wọn 17, 18 years, 16 years, Ọlọ́run bá. Àmọ́ ẹ wo DPO, DPO gbó pẹ̀lú eléyìí, kó sùn. DPO gbó pẹ̀lú yẹn, DPO Ìgbòho tiẹ̀, òun ò ṣe kankan, ti gbó pẹ̀lú eléyìí. Ìgbòho yẹn, òun tún tẹ̀lé Fúlàní. DPO gbó pẹ̀lú, kò sùn rárá. Mo sọ fún CP wọn, òun ò ló sùn ó. Bá a ṣe ń gbọ́nú gbó, lòun náà ń tẹ̀lé wa. Pẹ̀lú àwọn ará ti, àwọn ará àwọn tiẹ̀, anywhere, àjọ ń wọ̀ kanlẹ̀ ni. Sister mi ni area commander yẹn bí, ọkùnrin, obìnrin bí ọkùnrin ni. Sister mi ni. Mo mọ̀ kó lè area commander mi ni. Ọ̀rọ̀ yé gan, tí bá ń bẹ́ lé mo jẹ́rìí pé gbogbo ìta bá wọn yìí nìkan mọ̀ tó bẹ̀ ni. Bí iṣẹ́ tó máa ń sá, sọ Ọlọ́run ní jẹ́ kí lọ bàjẹ́. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, Ìgbésẹ̀ tí ń lọ, gbogbo àwọn tó kù tá àti ìrìnnú gbó á rí wọn láìpẹ́ yìí. Fúnra wọn lọ́wọ́ jù wọ́n lẹ̀. Àwọn bàbá wa ní fúnra ara ẹ̀ àlà ní òfò pọ̀ lẹ́kàn. Ẹ jẹ́ ká jọ mọ wò bọ̀, Ọlọ́run ìjọba àjẹmọ́ dúpẹ́.
Òkúta mẹ́ta àgbo ọ̀kẹ́ ń ṣe mí bẹ̀rẹ̀, ọ̀kẹ́ ní mọ́ rọra, ọ̀kẹ́ ní ìgbà tó hàn mọ̀nà kí ló wá gbò ọmọ rẹ sí ojú òní tì ọ́ òní ṣáájú àwọn bàbá rẹ lọ.
Kí a tó mú gbogbo wá sí ìdánidúró, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀ fún bàbá kábíyèsí. Ẹ jẹ́ àfi kábíyèsí fún bàbá. Kábíyèsí. Bàbá wọn bá wa sọ̀rọ̀ kó tó di pé a tún tẹ̀síwájú. Kábíyèsí sá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi eléyìí kí olóyè Sunday Igboho dáadáa ní Ọlọ́run àdìgẹ́ ìṣàṣeyọrí. Èyí tí ẹ dáwọ́lé yìí náà kò ní wá láìpẹ́ láì jìnnà, á gbọ́rọ̀ yẹn ayọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn kọ́wọ́ rí, gbogbo ẹ̀yin agbófinró ní, ọlọ́pàá ní, látọ̀rí dípò ògbó.
Níbi ogbó pẹ̀.
Igbó pẹ̀.
Níbi ogbó yẹn wọn.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Àkúṣẹ́ ìlú, ìlú Ìgbẹ́tì ò ní bàjẹ́. Òkè Ògùn lápapọ̀ ò ní bàjẹ́. Ọ̀yọ́ State ò ní dàrú. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. A tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa, President Bola Ahmed Tinubu. Àfilẹ̀ àfi ń kí gómìnà wa náà nípínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Olúṣèyí ọmọ Mákindé. Nítorí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà lénìí, ó ti di pé kí olójú kó lajú ẹ̀ sílẹ̀. Kẹ́lẹ́rú dẹ̀ gbé níbi tó wúwo. Òun ló mú olóyè Sunday láti wá sílé pé ìlú mi kò gbọdọ̀ bàjẹ́ ládùúgbò mi. Kì í ṣe Ìgbẹ́tì nìkan ni wọ́n lọ, tí wọ́n bá kó Ìgbẹ́tì, gbogbo òkè Ògùn ni wọ́n ń lọ Ṣakí báyìí, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò agbègbè wa. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run á fún wọn ṣe. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin ọmọ wa láti bá wọn fọwọ́sowọ́pọ̀. Aṣáájú, gbogbo ẹ̀yin task force, gbogbo ẹ̀yin akẹ́dẹ́ ní o, Àmọ̀tẹ́kùn ní o, fìjìláńtẹ́ ní o, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀ láti lè ṣe àṣeyọrí iṣẹ́ yìí. Àwọn wá lóòótọ́ láti wá ṣiṣẹ́, láti wá kún wa lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ àti bú àti ró gbogbo agbègbè wa. Ẹ̀yin lẹ mọ̀ ibi tí àwọn èèyàn burúkú yìí máa hide sí. Mo sì nígbàgbọ́ pé ẹ ṣe bẹ́ẹ̀ láti jẹ́ kí Ọlọ́run fún alẹ́ lè ṣe láṣeyọrí náà. Ọmọ wa tí wọ́n gbé náà á darí bọ̀ wá láyọ̀. Láìpẹ́ láì jìnnà, á bá wa láyọ̀. A ò ní fojú sunkún.
Yẹn fún wa náà.
A ò ní ra.
Ẹ dẹ̀ lè expect wípé vendor tẹ fẹ́ ra cream lọ́wọ́ ẹ̀, gbogbo cream ni kó lò, àfi tó bá fẹ́ bà gbogbo skin ẹ̀ jẹ́. Ẹ má bínú o, mo bọ̀ o. Mo fẹ́ fi àwọn beautiful beautiful oil tá lè lò tá bá fẹ́ lo cream, mo fẹ́ fi wọ́n hàn wá. Òun ni mo lọ kó wa. Ṣé ń gbádùn mi? Ẹ lè expect wípé vendor tẹ fẹ́ ra cream lọ́wọ́ ẹ̀, gbogbo cream ni kó ti lò. Kò possible. Ṣé àmì sún sẹ́yìn, mo fẹ́ polówó ọjà ni. Kò possible kó jẹ́ wípé gbogbo cream tó ń tà ló máa lò. It's not possible. Tó bá try gbogbo, ó máa bà skin ẹ̀ jẹ́. Àwọn cream kan wà, ẹ lè lò mọ́ra wọn. Tẹ bá lò mọ́ra wọn, ó máa bà yín ní skin jẹ́. Àwọn cream kan wà bẹ́ẹ̀, tẹ bá lò mọ́ra wọn, ó máa bà skin yín jẹ́. But tẹ bá lò wọ́n separate separate, ó máa fún yín ní nice colour, ó máa fún yín ní colour tó wà pa, tó mú yes yes yes, tí kò ní kàlákìmí kankan nínú. Bákan náà kẹ̀dẹ̀ nìyí, fake cream ó kúnta, fake cream ó kúnta. Ní ìṣe tí mo bẹ̀rẹ̀ sí ní ta cream yìí, mo mọ àwọn tó ti wá fún mi ní review, mo mọ àwọn tó ti refer àwọn customers sọ́dọ̀ mi tí wọ́n ti ẹ̀ ń ṣe ẹni tó mọ̀ mí lórí social media. They just walk into my store, wọ́n dẹ̀ rajà, wọ́n rajà, wọ́n dẹ̀ lọ. Ìgbà yẹn gan, mi ò tí ní cream tó pọ̀ tó yìí débi tá a máa to cream sí gbogbo ẹ̀yìn báyìí tó báyìí. Kò tí ì pọ̀ tó tó yìí rárá. Kíní hanger méjì báyìí ni mo sì fi ń to cream.
Mi ò ń tó dé gbogbo bíbá yìí náà, mi ò ń tó dé gbogbo inú, gbogbo ẹ̀yìn báyìí. Nígbà yẹn tí ẹni yẹn ti wá bá mi ra cream, ó padà wá refer àwọn customer sí mi, kì í ṣe ọmọ country wa. So fake cream pọ̀ níta. Ẹlòmíà ní ẹ cream kan wọ́n ta níbì kan ní kiri kan. Ẹ má lọ ra fake cream tó máa bà yín ní skin jẹ́. Ṣẹ́rí tí skin bá ti bàjẹ́, kò easy láti tún ṣe padà. Fact ni mo sọ fún yín yẹn. Tẹ́ tún get ẹ̀ padà, ó máa pẹ́. Tí skin bá ti lè bàjẹ́, ẹ máa náwó sí dánwò, ó máa padà o, tẹ́ bá lè náwó ẹ̀ o. But kó tó padà, akọ́ṣẹ́ gidi lẹ máa ṣe. So ẹ má jẹ́ kó ta fake cream fún yín. Ẹ má dẹ̀ jẹ́ kí vendor kan tó yín wípé àmọ́ ti lélẹ́yìí, mo ti lélẹ́yìí rí. Irọ́ ńlá ni. Vendor will only base on one cream or two cream or three type of cream. Irú èmi ń sìn, ó láwọn cream kan báyìí, tẹ́ bá délé mi ń sìn, ẹ máa bá different different type of cream, different different type of cream. Má dẹ̀ lo kọ́tọ́. Tí n bá lò, tí n bá ti ríṣẹ́, yes, I know how you dey work well well, tí màá lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún customer, tí customer ò ní ra tán kọ́ wá ṣépè fún mi. Alórúkọ jura wa lọ, a ní integrity jura wa lọ. Kí n tó tún náwó gàn mi, tẹ́ bá rí mi láwọn period kan, ẹ rí i pé mo funfun gan gan gidi, tí gbogbo ọrùn mi, gbogbo ẹ̀ báyìí, ó máa ń mọ́, ó funfun, gbogbo ẹ̀ ó funfun gidi. Cream tí mò ń lò ń gbà yẹn, mo ti stop ẹ̀, mi ì lò mọ́. Mi ní parọ́ fún yín, mo fi ajé tí mo ṣe, mo fi búra fún yín, mo ti stop cream yẹn, and very small cream ni mò ń lò. Cream tó yẹ pé ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé, "Lady K, cream tó ń lò yẹn ló fẹ́," tí mo introduce ẹ̀ sí wọn, they were so surprised pé, "Eh, are you sure this is what you are using?" Mo ní yes. Ẹlòmíì gan bá ẹ lẹ́yìn tí yóò tó ṣe live kìíní, bàbá tún ṣí skin mi wọ̀wọ́ pé ẹ wá rá mi ṣe tí gbogbo ẹ ṣe funfun. Kì í ṣe face, kì í ṣe ohun nìkan tẹ máa ń rí lọ́ọ̀láì yẹn ò, gbogbo ẹ ó mọ́délẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti stop ẹ̀, mo tún gbọ́ ṣe another cream wò, mo tún gbọ́ ṣe another one wò. So ó wá rí ẹ̀kẹ́ tó rí vendor tó máa máa gbọ́ iṣẹ́ cream wò láti wo bó ṣe máa ṣiṣẹ́ sí, bóyá lè máa wà dáadáa fún èèyàn dúdú, because kì í ṣe àwọn ló ń produce ẹ̀. Ṣé mi mo produce gbogbo àwọn eléyìí tí máa fi mọ bó ṣe wà òkè sí, tí máa fi mọ iye quantity? Ìmí wà, cream wa máa sọ fún yín pé e have kìíní kan, vitamin C E two, vitamin E kìíní kan. Is it up to that? No, ọkọ̀ kọ́ sí ni. Ìmí wa ló ní acid yẹn kìíní kan percent. Is it up to that? Kò sẹ́ni tó mọ̀, ọkọ̀ kọ́ sí ni. So kì í ṣe gbogbo vendor. Ẹ bá mi share program, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. I'm doing this because of all my customer, which I'm going to post this video. Yàtọ̀ sí pé mo post combined one, each time tí bá ti ṣe program sí, màá máa fi eléyìí sí towards the end of my program, so that láti lè máa fi jẹ́ káwọn èèyàn rí títí tí àwọn èèyàn á fi mọ page wa yìí padà. So bí àlàyé tí mò ń ṣe lọ, so ó rí ẹ̀kẹ́ tó rí vendor tó máa rí pé, "Ah, mo ti lo cream kan, ẹ wo bí mo ṣe funfun gbà yẹn." Skin yẹn ó tajà, ó polówó ọjà. Ẹlòmíì ò ní fẹ́ kó change, ó máa base sórí ẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá wá introduce ọjà fáwọn èèyàn, tó bá ní, "À, have you tested this one before?" Á ní, "Yes." "Have you tested this one before?" "Yes, I'm using it." Ó lè lóun gangan lòun lò, tí ó dẹ̀ ń ṣòun ló ń lò. So me, I don't lie for people. I try to use what I'm selling to know how it works, for me to know how to introduce it to my fans. There are some cream that I used to give it out to people to use. Ẹ lọ lo cream yẹn, mo fẹ́ wo bó ṣe fẹ́ ṣiṣẹ́ lára yín. I know the reason why I'm doing all this. So cream wà ní grade by grade. Nísìn, I have more than 200 products. Ṣé o gbọ́? 200 products yẹn ni mo fẹ́ lò, and àwọn ẹlòmíì dẹ̀ wà tán ní more than that. Ẹlòmíì, tẹ́ bá dé cosmetics shop ẹ̀, he have more than 1,000 products of cream tí gbogbo ẹ̀ ló máa lò, á dẹ̀ máa glow, ó máa fine gan. Some people will not tell you the real one tó ń lò. They will lie to you people. I don't do that. When people ask me, mo ti wà nílé rí téèyàn kan pè mí pé, "Lady K, cream tẹ́ ló yẹn gangan ni mo fẹ́." Mo dẹ̀ snap ẹ̀, mo ṣí, mo ní, "Ẹ wò." Mo dẹ̀ snap ẹ̀, mo fi wọ̀n wọ́n, mo lóyá, ẹ tan fídíò yín sí kámẹ́rà, ṣe rí pé inú ilé mi ni mo wà, èmi ò parọ́ fún yàn. This is my face cream. Mo ṣí face cream, mo ní, ṣe rí ibi tó dé? This is my body cream. That is my own life. Èmi máa ń like evidence láti fi prove ara mi. So ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó bá wà pa, ó wà available. Ẹ má tún wá gbàgbé pé Cream tún wá wà ní different different prices. If you want the cheap price that you will see the results, you will see the nice results, you will get it. If you want the expensive one that you will also get a good result more than what you expect, I have it here. I have it in grade by grade. Now let's go back to all this oil. Ṣé rí àwọn oil tí mo kó wá? These are the oil that you can use without mixing it. I have them a lot here. Àwọn oil tẹ́ lè lò láì mix ẹ̀ mọ́ anything, tó dẹ̀ máa fún yín ní fine colour. Ẹ̀yin tó bá jẹ́ pé oil nìkan lẹ fẹ́, ẹ wo eléyìí báyìí sí. Look at this oil. Ó ní lotion, ó ní body wash. This is it here. This is the body wash, this is the lotion here. I don't know, maybe you are seeing it very well. Mi mọ̀ bóyá ẹ rí dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. I have a lot of cream bẹ́ẹ̀ tó yẹ pé I have the set, both the oil, the body lotion and the what is it called, face cream. Mo ní wọn, and the soap. I have them here. Cream yàtọ̀tọ̀ síra wọn. Don't let people deceive you. Don't let people deceive you. So ẹ̀yin tó bá jẹ́ wípé face yín nìkan ló burn àbí lẹ ní dark spot and you want something to remove it, your skin is okay. I have a lot of customers like that. They will just come and say, "Lady K, my skin is okay o, I just want something to clear my face." So àwọn nǹkan tẹ́ lè lò láti fi clear face yín ó wà, that it will work for your face alone. You will not use it for your body. Tó bá dẹ̀ jẹ́ pé body titi yín lẹ fẹ́ treat, àwọn nǹkan tẹ́ lè lò sí body yín náà bákan náà ó wà. Ẹ má bínú, mò ń ṣe nǹkan lọ́wọ́ níbẹ̀ yẹn. So àwọn yẹn náà wà. So cream wà lóríṣiríṣi. Ẹlòmíì, ó lè jẹ́ cream made in Nigeria ló máa ṣiṣẹ́ ní skin ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀, ó lè jẹ́ made in Cotonou ló máa ṣiṣẹ́ ní skin. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni ó lè jẹ́ made in Spain ló máa ṣiṣẹ́ ní skin ẹ̀. Gbogbo àwọn cream tẹ̀ ń wò yìí, kì í ṣe ibìkan náà ni wọ́n ti ṣe gbogbo ẹ̀. From different different country òun ni wọ́n ti ń ṣe. Irú oil eléyìí sìn, US ló ti ṣe oil, made in US ni, and it's very good. Eléyìí náà báyìí sìn, same thing. Mo ní ìtọ́ṣe ní Paris, mo ní ìtọ́ṣe ní Japan. I have them lóríṣiríṣi ń bíbá. Yeah, mo ní ìtọ́ṣe ní what is it called, ọ̀dọ̀ àwọn Paris. I have it too. So cream wà lóríṣiríṣi, but if you want to get a cream, get it from somebody that will tell you the truth, that will recommend a nice cream for you. So báwo tí cream ṣe rí nìyẹn. Mo dẹ̀ láwọn tube náà lóríṣiríṣi. So pẹ́ bá lówó kí tẹ́ bá nílò owó kínkínní, ẹ̀yẹn ṣàṣọ Lady K, owó kékeré mo ní o, cream tó dẹ̀ máa ṣiṣẹ́ báyìí báyìí lára mi òun ni mo fẹ́. I will give it to you. Life ò le tó tó yẹn, life ò le. Bí mi ò jẹyẹ lára yín, máa jẹ lára ẹlòmíì. Ìbùkún Ọlọ́run ló mú ẹ̀dá là láì fi làálàá kùn. That is me. Lẹ́yìn yẹn, aláwọn African food ní Lady K store, gbogbo lówó store ní store Lady K. Bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí, bákan náà, ẹ̀yin tí ẹ bá nídìí àwọn nǹkan spiritual items, àwọn nǹkan àdúrà, ó wà available ní Lady K African store. Èyí tí ẹ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tó bá dẹ̀ jẹ́ àwọn àgúnmu náà ní, gbogbo nǹkan ló wà ní Lady K African store. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African store. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. So ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣeun gan ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó dàbọ̀.